Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Niger ti rọ́wọ́ tó afurasí márùn-ún pẹ̀lú eegun agbárí ènìyàn tí wọ́n fẹ́ẹ́ fi ṣe aájò owó ní ojú ọ̀nà Minna-Bídà ìpínlẹ̀ náà. Àwọn afurasí méjì ní ọwọ́ kọ́kọ́ tó lákòókò tí àwọn ikọ̀ aláàbò kan ń ṣe iṣẹ́ ojúlalákànfì ń sọ́rí kiri àárín ìlú. Issa Muhammad, ọmọ ọdún 26, àti Idris Muhammad, ọmọ ọdún 28, tí àwọn méjèèjì wá láti abúlé Sápẹ́, ìjọba ìbílẹ̀ Dàtí ìpínlẹ̀ náà, nígbà tí wọ́n rọ́wọ́ tó wọn pẹ̀lú orí ènìyàn tí wọ́n sì yí ní àpò. Àwọn afurasí méjèèjì yìí ni wọ́n ka àwọn yòókù wọn mẹ́ta tó kù ní akóló ọlọ́pàá tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wọn wú òkú tí wọ́n ti sin náà tí wọ́n sì gé orí rẹ̀. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Wàsíù Abiodun, sọ ọ́ di mímọ̀ wípé àwọn afurasí náà ni wọ́n rọ́wọ́ tó nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mitsubishi Lancer pẹ̀lú àwọn ikọ̀ aláàbò mìíràn ní tóò-gẹ̀ẹ́tì ojú ọ̀nà Bídà-Minna ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí, lákòókò tí wọ́n ń dá ọkọ̀ dúró tí wọ́n sì ń yẹ̀ ẹ́ wò. Àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta tó kù ní Ibrahim Jiya, ọmọ ọdún 28, Sulaiman Usman, ọmọ ọdún 22, àti Abdullahi Usman, ọmọ ọdún 24, tí àwọn márààrún sì wá láti ibì kan náà. Alūkkóró tẹ̀síwájú wípé àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta náà jẹ́wọ́ wípé lóòótọ́ ni àwọn wú òkú náà jáde ní abúlé Sápẹ́ eléyìí tí ó jẹ́ ti Ndako Daniel, tí ènìyàn náà sì ti kú láti bíi ọdún 3 sẹ́yìn ní abúlé náà, pẹ̀lú àfikún wípé àwọn méjì nínú àwọn afurasí náà, Issa àti Abdullahi, ni wọ́n ní àwọn pàdé ẹnìkan tó jẹ́ Àáfàá Sulaiman láti ìpínlẹ̀ Kwara ní Bídà ní bíi ọ̀sẹ̀ 3 sẹ́yìn, eléyìí tó ní kí àwọn lọ́ọ́ wá agbárí ènìyàn wá fún oògùn owó, tó sì gba àwọn lámọ̀ràn wípé kí àwọn gbé e lọ fún ẹnìkan ní Minna pẹ̀lú 30,000 owó náírà fún owó èròjà pẹ̀lú fún oògùn owó náà ní ṣíṣe. Bẹ́ẹ̀ ni ó tún sọ fún wọn wípé kí wọ́n pe òun tí wọ́n bá ti dé Kúpàgùn, òun á pàdé wọn. Àwọn afurasí márààrún náà tí ọwọ́ tó ni wọ́n ti kó wọn fún ẹ̀ka tó ń rí sí ìṣèwádìí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ náà fún ìtẹ̀síwájú ìwádìí. Ilé-ẹjọ́ Májísíréètì Kaiama Àríwá ìpínlẹ̀ Kwara ti rán arákùnrin kan, Tasiu Aminu Lulu, ọmọ ọdún 24, ní ẹ̀wọ̀n ọdún 5 péré. Adájọ́ Májísíréètì Abubakar Ahmed Boro ni ó ní kí Tasiu lọ́ọ́ rèé máa gba atẹ́gùn lẹ́wọ̀n lórí ẹ̀sùn wípé ó fi oògùn gbá ọmọdébìnrin kan, Alirat Ismaila, ọmọ ọdún 18, tí ó sì fi ipá bá a lò pọ̀. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún yìí ní déédé aago 4:30 kù ìṣẹ́jú 5 ìrọ̀lẹ́ ní àdúgbò Wòró, ìjọba ìbílẹ̀ Karama ìpínlẹ̀ náà. Afurasí náà ni wọ́n rọ́wọ́ tó láti pàṣẹ ẹ̀ka aláàbò ààbò ara ẹni láàbò ìlú NSCDC ti Kaiama nípasẹ̀ bí ọmọdébìnrin náà, Alirat Ismaila, ṣe mú ẹ̀sùn náà tó àwọn aláàbò lọ wípé afurasí náà fi oògùn abẹnugọ̀ńgọ̀ gbá òun tí ó sì fi ipá bá òun lò pọ̀. Gẹ́gẹ́ bí ọ̀dọ́mọbìnrin náà, Alirat, ṣe sọ, ó ní afurasí náà pé òun lórí aago tó sì ní kí òun máa bọ̀ ní ilé òun. Bẹ́ẹ̀ ni òun kúrò nílé láì mọ nǹkan kan tí òun sì gba ilé ọ̀dọ́mọkùnrin náà lọ. Nígbà tí òun débẹ̀ ni ó pàṣẹ wípé kí òun bọ́ aṣọ òun, tí òun sì ṣe bẹ́ẹ̀ pẹ̀lú. Afurasí náà mú abẹfẹ́lẹ́, ó gé irun díẹ̀ lórí òun, irun abúyẹ̀ òun àti irun ojú ara òun. Ó wáá pàṣẹ fún òun pé kí òun máa sọ nǹkan tóun ń sọ tẹ̀lé òun pẹ̀lú igbá lọ́wọ́. Lẹ́yìn rẹ̀ ni ó fipá bá òun lò pọ̀. Láti ìgbà náà ni òun ti bẹ̀rẹ̀ sí ní lá àlákàlà. Ọ̀gá pátá fún àjọ náà pàṣẹ kí wọ́n lọ́ọ́ rèé rọ́wọ́ tó afurasí ọ̀hún. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò ló jẹ́wọ́ pé lóòótọ́ ni òun hu ìwà ìbàjẹ́ náà, tí wọ́n sì fà á lé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà lọ́wọ́ kó tóó di pé wọ́n wọ́ ọ tuurutu lọ sí ilé-ẹjọ́ níbi tí adájọ́ ti pàṣẹ pé kí ó lọ́ọ́ rèé máa gbatẹ́gùn lọ́gbà àtúnṣe Òkè-Kúrà eléyìí tí ó wà ní ìlú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara, nígbà tí wọ́n ba oògùn rẹ̀ jẹ́ lójú gbogbo ènìyàn tí wọ́n sì dáná sun ún ní àyíká ilé-ẹjọ́ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Etí àná ti wọ́ arákùnrin méjì lọ Sí ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Ilé-Ifẹ̀ lórí ẹ̀sùn wípé wọ́n já ilé onílé, wọ́n sì jí kóró kòkó eléyìí tí ó tó 250 owó náírà, ₦250,000. Afurasí méjèèjì náà ní Felix Philip, ọmọ 20 ọdún, àti Michael Julius, ọmọ 20 ọdún bákan náà, eléyìí tí wọ́n ka ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sí lẹ́sẹ̀. Ẹ̀sùn ìpamọ̀pọ̀, jíjá ilé onílé àti ẹ̀sùn olè. Olùfisùn wọn nílé-ẹjọ́, ASP Abdullahi Emmanuel, sọ fún ilé-ẹjọ́ wípé àwọn olùjẹ́jọ́ méjèèjì náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún yìí ní abúlé Mosarajọ, Ilé-Ifẹ̀. Emmanuel ní àwọn olùjẹ́jọ́ méjèèjì já ilé onílé, wọ́n sì wọ ilé arákùnrin kan, Ọlájídé Rotimi, wọ́n jí àpò kan àti ààbọ̀ kòkó gbígbẹ eléyìí tí owó rẹ̀ tó 250 owó náírà, 250,000. Adájọ́ májísíréètì Kíkẹ́lọmọ Adébáyọ̀ gba béèlì àwọn olùjẹ́jọ́ náà pẹ̀lú 50,000 owó náírà àti onídùúró kan pẹ̀lú iye owó kan náà. Adébáyọ̀ ní onídùúró náà gbọ́dọ̀ ṣe ìwé ìbúra àfidáfíìtì tí ó sì gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń gbé ní agbègbè ilé-ẹjọ́ náà pẹ̀lú ìwé-ẹ̀rí owó orí sísan fún ọdún 3. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia ti fìdí pípa arákùnrin kan, Ngozi Chigbu, múlẹ̀ látipasẹ̀ àwọn aṣekúpani kan tí ẹnikẹ́ni kò mọ̀ ní ilé rẹ̀ ní Umuahia. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Maureen Chinaka, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó fún àwọn akọ̀ròyìn ní ọjọ́ Etí àná. Gẹ́gẹ́ bí alūkkóró ṣe sọ, ó ní òkú arákùnrin ẹni ọdún 75, 65 years náà ni àwọn rí nínú ọgbà ilé rẹ̀ ní Umuaba, Umuahia, lẹ́yìn tí ẹnìkan fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún yìí. Òkú arákùnrin náà ni àwọn bá nínú àgbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú ojú ọgbẹ́ ṣíṣá ní orí rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ afurasí ní ọwọ́ ti bà tí iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ nípa wọn, pẹ̀lú àfikún wípé ẹjọ́ náà ni àwọn máa fi ránṣẹ́ sí ẹ̀ka tó ń ṣèwádìí ìwà ọ̀daràn, tí àwọn sì ṣe ìlérí wípé iléeṣẹ́ ọlọ́pàá yóò ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ láti rí i dájú wípé ọwọ́ tẹ àwọn amọ̀òkùnsíkà náà. Alūkkóró wàá rọ gbogbo ènìyàn wípé kí wọ́n má ṣe fà sẹ́yìn nígbà yòówù tí wọ́n bá kẹ́ẹ́fín ohunkóhun tàbí tí wọ́n bá ní ohun kan tàbí èkejì láti sọ fún iléeṣẹ́ ọlọ́pàá lórí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fún tàárọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà bá wa subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all níbẹ̀ ní kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá wa wò ó. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Kémi àti yín kájọ ní ọjọ́ rere. Ó dàbọ̀ o.